Wa mọ̀ pé ọ̀nà àbáyọ kan nìyẹn. Ẹ̀rí ẹni tí ọ̀hún, aláṣọ funfun, alágbádá funfun, abọ́gibọ̀pẹ̀, bọ òkun, bọ ọ̀sà, Ọya festival, Ṣàngó festival, Ìrókò festival, Mahogany festival, Igi Ọmọ festival. Ó tún kọ̀ fún restructuring. Ẹ má gbàgbé tí mo sọ níjọ́ àná pé bàbá kan pè mí pé tẹ́mi bá ti ń gbọ́ restructuring, ìjẹun àgbà ní ọmọ kékeré tí máa jẹun àgbà, ilẹ̀ Yorùbá máa yọ̀ wọ́n gbẹ̀yìn ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé kí ìran Yorùbá má ní sinmi, irú wọn ò lè ní sinmi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé ìran Yorùbá ò ní ní òmìnira, àti ilé àtọ̀nà ẹ̀ kò ní ní òmìnira, yóò máa fi ìnira, kàkà kó ní òmìnira, ìnira ni wọ́n máa. Àmọ́ àríran lóòótọ́ lóòótọ́ dẹ̀ lórí àwọn bàbá wa yẹ o. Àwọn bàbá wa àtijọ́ ni, kì í ṣe àwọn bàbá àtòní o. Àwọn bàbá àtòní ò rí títí wá rò pé tá a bá ń sunkún, àmọ́ àríran. Yorùbá, ẹwẹ́nu ọlẹ̀ kẹwẹ́nu ọkọ́. Mo ti sọ fún wa pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún wa. Nàìjíríà wa ń kọ́ àwọn ọmọ Yorùbá tá à ń wò gẹ́gẹ́ bí àgbàlagbà sí ọjọ́ ọ̀la wa àtàwọn ọba wa. Ṣé àwọn ọba tó ń gbowó ẹ̀mí ọmọ wọn? Ṣé àwọn ọmọ àwọn ọba tí ò kọ̀ kí ilẹ̀ Yorùbá má dahoro? Nígbà tí mo gbọ́rọ̀ Ọ̀yọ́túnjí, wọ́n jíjà àgbà, èmi ni mo ń control Ọ̀yọ́túnjí, ìwọ ló máa control Ọ̀yọ́túnjí, ẹja wọlé kò lọ́nà Ọ̀yọ́túnjí. Àwa Yorùbá gan tá a wà ní ilẹ̀ Yorùbá, wọn àrí títí wá rò. Nígbà tá mọ̀ pé Ọ̀yọ́túnjí dọ́là ó máa wáyé, ó máa wọlé láti bẹ̀. Ẹni tó lọ rajà, adẹ́tẹ̀ ni o, ó lọ rẹ̀ pa, wọ́n ń tẹ̀pà fún lọ́wọ́, wọ́n á ní kó mọ́ wá, ó ní ẹ̀ tí ì fi sẹ́pà mi. Ẹ̀já béèrè lọ́wọ́ adẹ́tẹ̀ pé ojú ọjà gan tó rà sóyè lọ́wọ́ kó ká má wàá sọ pé èmi. Àwa Yorùbá tá a wà ń lé àgèrè àwọn ọba, wọ́n wá lọ ń jà sí ìlú onílùú ní l'Amẹ́ríkà lọ. They are all our enemy. Àwa la máa gbára wa. Yorùbá wípé ẹnu ẹni lẹni fi kọ́ mẹ́jẹ, kì í ṣe ẹnu nìkan sí. In that rally, ká fi gbogbo ọwọ́ wa, ẹsẹ̀ wa, ká fi kọ́. Don't wait for anybody. Àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbà yìí, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ọba yìí, wọn ò fẹ́ ká lọ́jọ́ ọ̀la tó dára. Bí Yorùbá bá parẹ́ lórí wọn, kò kàn wọ́n. Àwọn ayé àtijọ́ ní Yorùbá ti máa ní ọba tí ń sọ ìgbẹ́ dílé. Ayé àtijọ́ la máa ti ní ọba tí máa ń sọ ìgbẹ́ dọjà, tí ìlú á máa ń gbòòrò sí, tẹkù ọmọ ké bí eku, tẹyẹ ọmọ ké bí ẹyẹ, tọmọ ènìyàn gan ọmọ rìn bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n àwọn tọ́ba tó dé òní àtàwọn àgbààgbà tó dé òní, àwọn máa ń sọ ìlú di ahoro ni. Wọ́n máa ń sọ ìlú di ahoro ni, torí pé wọn ò rí títí wá rò. They know. Ìjọ wo lẹ ní gbogbo ariwo tá a ti ń pa láti inú ọdún yìí, gbogbo wa láti mọṣẹ́ tí àwọn Fúlàní ti ṣe lọ́dọ̀ wa. Ìjọ wo lẹ rí ọba kan kó jáde síta? Wọn à ní jáde. Àwọn ọba àfẹ̀ṣẹ́kù bí òjò, wọn à ní jáde. Àwọn ọba tó mọ̀ bọ́ ṣe ń gbowó orí ọmọ wọn tá ń ta ìran Yorùbá fún Fúlàní. Mo gbọ́ ìtàn kan, ẹni tó sọ, ẹni tó ìtàn tí ẹ̀kọ́ ó pè mí ní, ó wá ń sọ fún mi pé bàbá òun wà ń bẹ̀. Ó dàbí pé ọba náà ni bàbá ẹ̀. Bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹ, mo wá notice pé Yorùbá ẹ̀ ò dán mọ́rán. Mo wá ní sí Yorùbá ní yíṣá? Ó ní kí n má lọ bẹ̀. Ohun tó ń fẹ́ pè mí fún ni kí n gbọ́. Mo máa ń sọ pé wọ́n máa ń pè mí ní aláìníṣẹ́ dáadáa. Wọ́n á ní mo sọ̀rọ̀ without sense. Ó dẹ̀ dáa tí ènìyàn bá ní sense léni, a lè ní sense nínú Nàìjíríà, torí Nàìjíríà gan ò fẹ́ kí Yorùbá ó ní sense. Ṣùgbọ́n tá a bá wọnú òmìnira wa, àtúgbò ìwà set dáadáa, we will be able to have sense. Ó ní àkàn pariwo ni. Ó ní ìjọba ti pariwo ṣáà rí pé àwọn ọba wa sọ̀rọ̀ tàbá àwọn àgbààgbà wa, make name the senators, the rep, the governor. Ó ní wọ́n ti ní meeting pẹ̀lú àwọn bàbá wọn lókè ọ̀hún, lókè ọ̀yà lọ́hùn. Ní meeting yẹn, Sultan of Sokoto was there. Ó dárúkọ àwọn ọba títí wá ń bí báyìí. Ó ní ibẹ̀ làwọn Fúlàní ti ń sọ fún àwọn ọba wa àtàwọn senator wa tó wà ń bẹ̀, táwọn láwùjọ ìpàdé ibi tán pèrò ọ̀ràn sí ìran wọn, táwọn náà dẹ̀ wà ń bẹ̀ pé ẹ̀ ń wo àwọn ọmọdé wọn pariwo òmìnira, òmìnira, ẹ̀ ń wo wọn náà fẹ́ gba orílẹ̀-èdè wọn, ẹ̀ẹ́dẹ̀dákẹ̀dẹ̀ ń wòran. Ṣé ẹ mọ̀ pé tó má ti gba òmìnira yẹn tán, owó àwòfù gift tẹ́ ẹ̀ rí gbà, àwọn eléyìí ò ní jẹ́ kẹ́ ẹ rí gbà mọ́? Ó ní nínú ìkan nínú wọn, nínú ọba Ìgbò, wá sọ pé, "Ẹ̀ẹ́n, what do you mean for that?" Ló wá ní pé àwọn tó wà nílùú òyìnbó yẹn, àwọn ní igi lẹ́yìn ọgbà wọn, àwọn ló ń là wọ́n lójú náà sọ fún wọn wípé ìgbé ayé tó ń gbé ní Nàìjíríà, ìgbé ayé tí ò dáa ni, pé it is better that we have our own nation, pé ẹ̀rí àwọn ọmọ títí wọn. Mo wá ní ẹ̀ Ó dẹnu lé ọ̀rọ̀ mi tí ìṣọjọ́ yìí tí mi ò tí ì ní sọ lẹ́nu. Ó wà lọ́tọ̀, mo wá jókòó pé alábàjọ táwọn ọba yìí ò rí títí wá rò. Àṣé àwọn Fúlàní ti sọ fún wọn pé tá bá gba orílẹ̀-èdè tán, tọ́lọ́run bá ṣe, tá bá gba orílẹ̀-èdè wa, jeep tán gbà lọ́fẹ̀ẹ́, brown envelope tán gbà lọ́fẹ̀ẹ́, mo fẹ́ lọ sí Amẹ́ríkà fẹ̀rẹ̀ tán gbà lọ́fẹ̀ẹ́. Àwọn náà ti mọ̀ pé wọn ò ní rí gbà mọ́. Pé alábàjọ Fúlàní ń kọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá sí àwọn ọmọ wọn. Fúlàní ń kọ́ àwọn ọba wa sí ní tán pè ní ọjọ́ ọ̀la fún ìran Yorùbá. Fúlàní ń kọ́ àwọn ọba wa láti ṣe ọ̀tá sí òmìnira Yorùbá. Wọ́n ń bá orísun wọn jà, wọ́n dẹ̀ dúró, wọ́n dẹ̀ pera wọn lọ́ba. Wọ́n ń tàpá sí orísun wọn, wọ́n dẹ̀ pera wọn lọ́ba. And they want the Fulani to succeed ní mission tó gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá. Mo sọ̀rọ̀, mo ní mo sọ fún yín pé mo sọ̀rọ̀ kan pé the majority of obas in Yorùbá land, they see Sunday Igboho as enemy. Ara ọ̀rọ̀ tán ni mo sọ pé kò mú sense dání nìyẹn. I did not say all of them, but the majority of them, including the majority of our leaders, they see Sunday Igboho as our enemy. Torí kíni? Torí pé ọmọkùnrin yẹn jáde síta, ó ṣí ojú ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn tó wà nílùú òyìnbó. Wọ́n ti sọ fún wa rí. Tẹ́ bá gbàgbé, èmi ọmọ náà yín létí. Program talẹ̀ yìí, ẹ bẹ́ dọ̀la, àwọn tó wà nílé ẹ̀ rí wò. Wọ́n ti sọ fún wa rí pé àwọn tó wà nílùú òyìnbó ló fẹ́ dógun lẹ̀. Ṣé àwọn aráàlú òyìnbó ló ń dógun lẹ̀ báyìí? Àbáwọn senator wa, àwọn rep wa, àwọn gómìnà wa, àwọn ọba wa tó sọ ayé wa di ìdàkudà. Alábàjọ mo wá rò papọ̀, mo wá come across one video tí sister mi kan send sí mi níbi tí ń pe àwọn ọba wa ní ẹrú ẹranko, pé ẹranko làwọn ọba ilẹ̀ Yorùbá, pé àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń sin màálù, tá a bá ń pè wọ́n ní ẹranko, tá à ń pè àwọn Fúlàní ní ẹranko, pé àwọn ọba wa tó ń sin màálù, ẹranko náà làwọn náà. Àwọn ọba ilẹ̀ jáde síta pé ìrọ́ ní àwọn ò ní màálù, wọ́n sin màálù. Fúlàní ló jáde síta tó sọ bẹ́ẹ̀ o. Torí Fúlàní làwọn ọba wa fi di ọ̀tá wa. Torí Fúlàní làwọn ọba ilẹ̀ Yorùbá fi kẹ̀yìn sí orísun wọn, tí wọn ò fi fẹ́ kórísun wọn ní àlàáfíà, wọn ò fẹ́ kórísun wọn ní ìsinmi. Bẹ́ẹ̀ dẹ́ ni èpè kọ́ wọn lóhun tá a bá ṣe, ohun tá a bá gbìn la máa ká. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé ìran Yorùbá ò ní ní ìsinmi sẹ́, àrọ́mọdọ́mọ wọn ò ní ní ìsinmi. Èpè kọ́, èpè kọ́. Gbogbo ẹnikẹ́ni tí ń fogun ja Yorùbá ni tán lójúlẹ̀ tán ní kí Yorùbá máa wá ìrojú kiri. They know pé the only solution, mo ti sọ ń gbà kan rí pé it is only Yorùbá leaders, Yorùbá obas still defending Nigeria tó dẹ̀ ń pa wá. They are defending Nigeria tí Nigeria dẹ̀ ń pa wá bí ẹni pẹran. Thursday tí mo ṣe program pa náà ní àwọn Mahmudas, another newborn baby for Sultan of Sokoto, over 600. Ẹ̀rí fídíò ọ̀hún náà pa nípakúpa. Kẹ́ ẹ lè mọ̀ wípé the only solution to our problem òun náà ní ká gba òmìnira wa. Tán bá ń tàn wá, pé tán bá ń tàn wá, káwa gan mọ́ tara wa. Àti rí ojú káwa ọmọ Yorùbá má wá ìrojú kiri kúlókù. Àti rí ọ̀nà àbáyọ tí ò rújú. Àti rí ọ̀nà àbáyọ. Ọlọ́run dẹ̀ ti gbé àwọn kan dìde tó fẹ́ lò fún ìgbédìde ọjọ́ ọ̀la Yorùbá tuntun. Ọba kan rí lẹ́dọ̀, wọ́n ní Edo traditional ruler give Fulani herdsmen quick notice to leave their land. Ẹ̀rí káwọn ọba wa lè sọ̀rọ̀ ẹ̀, torí pé wọ́n ti sọ fún wọn wípé tẹ́ ẹ bá ti gbà ń táwọn ọmọdé yìí pariwo, tó bá ti bọ́ sí awoof money tẹ́ ẹ̀ ń gbà, ẹ̀ ní rí gbà mọ́. It is because of that that our obas, they become our enemy. Ṣé màá pé mo mú fídíò kan síta, àjọ wo ni ẹ má ní fídíò èwo, ẹ bá tún ní kí n gbé síta, màá tún gbé síta to show you that there is nothing like a solution for Nigeria. Tẹ́nìyàn kan bá sọ fún mi pé solution wà fún Nigeria, irú ẹni bẹ́ẹ̀ ń tàn wá ni. Àti gbọ́, màá tún repeat fídíò yẹ kẹ́ ẹ wò ó. Ṣùgbọ́n eléyìí tí mo mú wá yìí, tíjọ́ wọn àná àmì ni tó sọ wípé wọ́n tàn wọ́n sọ́nà sí ẹnu Boko Haram, Miyetti Allah, ISWAP àti Mahmuda, pé wọ́n wá ń pa wọ́n nípakúpa. They are attacking us o, they are attacking us o. Pé nígbà tá a bá wá pa wọ́n tán, Nàìjíríà army àwa gbé jet wá nígbà tí òsì kankan tó máa bá jà mọ́. Don't ever forget the statement of Sultan of Sokoto. You fight Almighty. I don't want you to forget that statement. You fight Almighty Allah. Mami, ẹ kú ìsinmi ní mami, ojú òní tí yẹn á rí yín pẹ́, ẹ kúkú pọ̀n wá dá. Ìjọ tí ń bá rí yín, oh God, máa pọ̀n sẹ́yìn yín. Ìjọ tí lágbára Ọlọ́run kò nípa yín, kò nípa mi náà. Ọlọ́run yóò máa tú omi ara yín ṣe, ẹni tó lómi ara tó ní ẹ̀jẹ̀ ara yín yóò máa bá mi sọ́dọ̀ tó ní ma yóò dára fún yín. I want every one of us to remember that statement of Sultan of Sokoto. Say, you fight Almighty Allah when you fight Boko Haram. Bàbá mi, you are welcome, Aziz Sakiru. So tí àwọn army bá ti lọ, wọn á kó wọn sọ́nà. Ẹni tó yẹ kó ní magazine mẹ́rin lọ́wọ́, wọ́n lè fún lẹ́yọ kan. Tí magazine yẹn bá ti tán, you are your own. Àwọn tó dẹ̀ fẹ́ lọ bá ìkọ̀kan ní wọ́n lè ní magazine mẹ́jọ mẹ́jọ lápò ní àwọn Boko Haram. Àwọn ọmọ yẹn wá ń ké, young young boy. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ dìgbò ìbọn ṣe sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé bí ò bá jọmọ Ẹdó, àjọmọ Yorùbá ni. Mo fi sọ pé ìwọ tó o bá ní ọmọ tó bá ní kọ́mọ ẹ lọ gba fọ́ọ̀mù army, mọ̀ pé o ti kàn pó sí ọmọ ẹ fún ara ẹ. There is nothing like a solution for Nigeria. Don't let us deceive ourselves. Tí army la gbọ́.
Enough is enough. We are here. Enough is enough. They're playing politics with people. They come us into this ground. Without ammo, without ammunition. We have to cut this very particular area within a twinkle of a second. I know what Kata can do. Good boy. I know what Kata can do. Good to go. How many bandits are inside this bush? Good to go. They are playing politics with people. People are eating money at the pub there.
Saying that we should not even do
That we should not go after them. That is for me. Okay. This is the full information for you people.
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you.
Yes.
Ó dàbí pé ẹgbọ́n tó sọ yẹn, wọn àwọn ní ammunition lọ́wọ́ ní títí wọn. They are ready to fight Boko Haram, but they say they should not follow them, but don't attack them. Ẹgbọ́n tó sọ, ó ní they are play politics with the people's life. That is Nigeria for you. He's a security man, a police officer, a police officer, a police officer. Kẹ́lẹ́ mọ̀ pé we are in trouble tí a bá tètè gbára wa. We are in big trouble. If anybody tell you, "Don't worry, Nigeria go better," èso wọ́n ń tàn wá ní tí àwọn army rè. Ẹ wá gbọ́.
Wey army don do us, no go better for them. Army don sell us finish. See where they attack us, they ambush us. Army no go better for them. No go better for them at all. See the way army suffer us. Army suffer us. It cannot better for them. It cannot better for army. Army don suffer us finish. About army don suffer us. Army don suffer us. Army don suffer us. After they don finish us, army they say jet. They say jet. When they don finish us, when they don finish us, they say jet. When army don finish us.
Army ló ń pè ọ́. Ó ní tẹ́ bá gbọ́n tó fi bẹ̀rẹ̀, ó ní they don send them finish. Every day Boko Haram strong, Miyetti Allah strong every day, Mahmuda. Nígbà tí àwọn Nàìjíríà army, Nàìjíríà police bá ń sá, tí ènìyàn kan dẹ̀ sọ fún yín pé Nàìjíríà go still better. And I want every one of us, gbogbo àwa létí lápá, I don't want you to kẹ́ di adọ́run mòótọ́. Láláì láláì, àwọn ọmọ Sunday Igboho yẹn, wọ́n parọ́ Jésù lọ. Ok, àwọn ọmọ Sunday Igboho yẹn lọ́nà pa àwọn kẹta sọ fúlàní tẹ́lẹ̀ láìláì, wọ́n sunkún ní agbódi lọ́wọ́lọ́wọ́. Mi ò fi yọ wọ́n. Bàbá mi Gbàdámọ́sí Ismaila, you are welcome. Prince Adébáyọ̀, you are welcome. Wọ́n sunkún ní agbódi lọ́wọ́. Bí tẹ́ ń lọ yẹ kò sí ọ̀nà ń bẹ́ẹ̀. Gold lẹ́bílẹ̀ tẹ́ ń lé pàǹdà lọ, ìwọ́n ní irọ́ ni olómọ̀nà, irọ́ ni. Yellow print ti wà lọ́wọ́ ẹ̀, brown print ti wà lọ́wọ́ ẹ̀, chocolate print ti wà lọ́wọ́ ẹ̀. Nínú ìkan nínú first message wọn tí mo gbọ́ lẹ́nìí, wọ́n ti promise yìí sí one of them 5 5 million. Wọ́n ti lo ọdún kan, ó ti lé wẹ́rẹ́wẹ́rẹ́ ní à. Ẹ má jẹ́ àdọ́run ìdá àdọ́run mọ́. Gbogbo ẹ̀yin alétílápá, Nàìjíríà ò lè gúdù mọ́. I'm talking to the Yorubas, genuine Yorubas, the authentic Yorubas. Rally wa yẹ ká mú lọ́kùnkúndùn. Èmi á máa pè ní total freedom for the Yorùbá race.
Ká lè rí ayé gbé. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan, one of the pastor pè mí, ó ní ah, ó ní ọ̀rọ̀ ni mo sọ yẹ, tí Ọlọ́run bá fún ẹ lógo, tí ò bá wá rí ògo yẹn lò, wàá ṣe case níwájú Ọlọ́run. Tí Yorùbá bá bábà yìí lọ, bábà yìí lọ, tá a dẹ̀ kú tán, àárò case níwájú Ọlọ́run pé talent tó ń fún wa, kí ló dé tá a lò? Fúlàní ni ọjà rí lò. God will not take that for us, torí wàá ti mọ̀ tẹ́lẹ̀ pé ogun láyé, we will fight. Tó bá fẹ́ gbádùn ayé, o gbẹ́dọ̀ jà. Ìgbà tí àti ìrí èèyàn tọ́lọ́run fẹ́ lò, not know pé Ọlọ́run ọba mi ń prepare bàbá yìí lẹ́ni. Kí ló kù wá kù? Ṣáwọn ọba tí ò rí títí wá rò? Ìjọ wo lẹ gbọ́ rí páwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n sanwó ẹ̀mí ọmọ Fúlàní fún àwọn ẹ̀mí àwọn? Ó dẹ́ méjì tó máa ṣẹlẹ̀, ó ti lè máa ṣẹlẹ̀ tipẹ́ o. Ó dẹ́ méjì tí èmi tí kìí ṣe pé wọ́n fi pàtàn fún mi. Àwọn ọba wa lọ wo fíìmù díyà Al-Mustapha àdúpẹ́ òlẹ̀ yẹn pé àwọn ọba wa iná náà tó wá pè náà pé ọmọkùnrin yìí, ọ̀nà tẹ́ máa fi gbé wá sàbújá, ṣùgbọ́n tó lọ́pọ̀ Ọlọ́run wà nípa títí wa. Èrè ìdí nìyẹn, we did not have excuse. N tó yẹ kọ́lọ́run ó ṣe, ó ti ṣe o. N tó yẹ kọ́lọ́run ó ṣe, ó ti ṣe. Láti gbẹ́dọ̀ dìde náà. Mo ní bàbá kan ti pa ìtàn fún mi ní, mo ti sọ rí pé ó ní kí n gbégbé ayé ẹni tí ò léèyàn. Yorùbá gbẹ́dọ̀ gbégbé ayé ẹni tí ò ní tá a lágbàlagbà kan, tá a lọ́ba lẹ́yìn bàbá Akíntóyè àtàwọn bàbá kọ̀ọ̀kan. Àwọn ọba kọ̀ọ̀kan tó wà pẹ̀lú wa, wọn ò lè sọ̀rọ̀ torí àwọn tó jẹ́ first class ọba tó ń gbowó l'Àbújá, wọ́n ti bò wọ́n mọ́lẹ̀. Àwọn àríjẹ níjẹ nídìí mọ̀dàrú tí wọ́n di ọ̀tá sí orísun wọn. Tí ènìyàn ń bá ń ṣe ọmọ àlè kán ní ilé bàbá ẹ̀, ilé bàbá ẹ̀ o, ó fẹ́ gba òmìnira, kò ní rárá, ẹ má fún lómìnira, ẹ jẹ́ kó máa ṣerú Fúlàní lọ. Tí má tún pè wọ́n ní akótilé tàdá, wọ́n ní mò ń bú àwọn ọba. Ọba kan ló sọ̀rọ̀ lẹ́dọ̀ yẹ o, ọba odidi ọba, for one of the first class obas ní Ẹ̀dó, tó give Fúlàní ultimatum, you don't want to see them in their land again. Mo sì ń sọ, ó yẹ káwọn ọmọ Yorùbá ó béèrè. Àwọn ọba tó ń sọ̀rọ̀ yìí, ọba kan ti sọ̀rọ̀ ní Ìròmì, ọba kan ti sọ̀rọ̀ ní Ẹ̀dó náà, ìkan ti sọ̀rọ̀ ní Tàràbà, àbí níbo náà ti ń rí agbára títí wọn tó ń lò? Táwọn ọba títí wa táwọn wà jobless, useless, sorry, useless, tí wọn ò rí agbára, wọn kàn wà gbóńdúkú ní níta máa sọ fún wa ní pé kò ságbára lọ́wọ́ wọn. Fúlàní dẹ̀ ń dá ẹ̀mí wa légbodò, kò sí agbára lọ́wọ́ àwọn ọba títí wa. Fúlàní dẹ̀ ń dá ẹ̀mí títí wa légbodò. Àwọn tó mọ rírì ń tán pè ní orísun, àwọn tó mọ rírì ipò tán wà, ipò ọba, àwọn tó máa mú yẹ tí ó ṣe wípé the only respect tó wà ní ipò yẹn nìkan àwọn fẹ́ máa gbà. They want to do the work. Àwọn ló ti fún àwọn Fúlàní ní ultimatum, we don't want to see you in this land again. Ṣùgbọ́n nígbà táwọn àwọn ọba wa ti do ní màálù, tí wọ́n bá ti gbowó lọ́wọ́ gómìnà, màálù náà lọ́ọ́ fi rà, wọ́n máa fi màálù wọn jẹ oko káàkiri. Alábàjọ tá a fi lẹ́nu lórí àwọn Fúlàní. They are not with us. Wọn ò fẹ́ kárí ayé gbé, wọ́n fẹ́ sọ wá di àlùmọ́ńjèrè. Bàbá mi kan wá láti ìlú òyìnbó ni mo dédé rí tí bàbá tó yán sọ́ọ̀lẹ̀ tó wọ níkà. Ẹ sà á, ó ní jẹ́ kí n gbádùn kínní kí n tó mú tún padà. Ó ní àkànpọ̀ yẹn gan ti sú òun, àwọn fẹ́ wálé kó wá dé sílé pátápátá. Nígbà tó Ọlọ́run ṣe wá lógo, ṣùgbọ́n tá a rí ògo ọ̀hún lò. Nígbà tó Ọlọ́run ti mú ayé tó ti fi rọrùn fún ìran Yorùbá, ṣùgbọ́n tẹ́tẹ́ pé àwọn àgbà agara wa, àgbà kan akótilétà arúgún. Mo béèrè ìbéèrè kan nílé ṣé ọjọ́ Thursday ni àbí Friday, mo ní kí n má béèrè ìbéèrè yẹn mọ́. Mo ní mi ò fi tako ẹ̀sìn, ẹ lè rí bàbá Èkìtì kó sọ̀rọ̀ nípa ẹ̀sìn. I'm here for the freedom of the Yorùbá, torí mo mọ̀ pé ibi táyé ti tèmi ti lè dá nìyẹn. Nàìjíríà ti jẹ́rú ayé àwa ìmọ̀lú. Mo ní ṣe Ifá ní òṣòótọ́ mọ́ ni, àbí ẹni tó dífá, àbí àwọn tí ń fọba jẹ ní ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ pé gbogbo ọba tó wà ní ilẹ̀ Yorùbá lénìí, Ìkan ògbé kan ni wọ́n. They are all enemies. Wọn ò rí nǹkan tó ń pè ní òmìnira, and the majority of them know the importance of freedom. Ṣe bá rí wọn, èyí tán lọ mú wá ní Canada, èyí tán máa mú wá lamẹ́ríkà, èyí tán máa mú wá ní Europe, wọ́n mọ irú ayé tó ń gbé níbi tó ti wá. Wọ́n mọ irú ayé tó ń gbé níbi tó ti wá. But everybody have the freedom. Bódà wa kan lọ náà wá ń ṣe orientation fún kí ló dé eléyìí tó dé pé tíyàwó ẹ̀ máa sọ̀rọ̀, tí wàá ké, tí wàá ṣojú bákan, tí wàá ṣe báyìí, tí wàá ṣe báyìí, ibi tó ń lọ yìí, tíyàwó ẹ̀ bá ti pọlọ́pàá fún ẹ, owó ọ̀gá òníyẹn o. Mo ní ìyàwó ọlọ́pàá ṣèbọ́ ọkọ lólówó orí aya ẹbí kò dé lóyìnbó bó eléyìí tọmọ máa ṣe tẹ ẹ fún ní ìgbà tí tó dáa, tọmọ yẹn bá ti lè mọ nọ́mbà wọn tó pé ìyàyọ̀ ò ní o. They know, they enjoy the freedom tá bá ti travel out. Wọ́n dẹ̀ mọ̀ pé àparò kan ò ga jù kan lọ lọ́hùn-ún, àfẹ́yí tó bá gorí ebè. Ṣé last year ni ládédé rí Ṣèyí Mákindé nínú bọ́ọ̀sì ní London? Public bus ni o, kì í ṣe bọ́ọ̀sì kíní o. Ẹni tí ọmọ lọ, jíìpù 10 níwájú, jíìpù 10 lẹ́yìn, bí gómìnà wa lẹ́kìtì mi báyìí. Àwọn ìbínú jíìpù, àwọn amúnironú. Ìjọ ń bọ̀ lólúwáwí tí gbogbo yín máa kẹsàn ìwà búburú tẹ̀ ń wù nílẹ̀ Yorùbá. They know the importance of law, but they don't want your people to free. They don't want us to enjoy, most especially àwa tá a wà ní, they don't want us to enjoy freedom. Àtàwọn tó wà ní òyìnbó gan, the majority of àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn brother wa tó wà lọ́hùn, wọ́n fẹ́ wálé pé ilé làbọ̀ ìsinmi oko ọ̀hún ti sún wọn. Òtútù kéèyàn máa sọ̀rọ̀ kó máa gbọ̀n létè. They know. Mo ti sọ, ọgbọ́n náà fẹ́ fi sọ wá di àlùmọ́jèrè, so Fúlàní á lè máa control ayé wa. Náà fi ń takò òmìnira, náà fi ń takò orísun wọn. Majority of them, nígbà tí Àjùmọ̀bí tó kún gbàdán gbà yẹn lọ́n tó sọ̀rọ̀, ó dárúkọ company bíi méjì tó ti ṣiṣẹ́. Ìgbà tí máa wọnú ìwé tó wà lọ́wọ́ mi nígbà yẹn, mo wá rí pé ara àwọn company tí bàbá Awólọ́wọ̀ dálẹ̀ ni. Ọdún 8 tó lò ń Ìbàdàn ní Ọ̀yọ́ State, company mélòó náà dálẹ̀? They are not ready for us. Ìkà ni wọ́n. Wọ́n kàn fẹ́ báyé gbogbo wa jẹ́ nìkan sọ wá di àlùmọ́jèrè. Nbàbíyàlà torí Ọlọ́run bàbíyàlà, ẹ má jẹ́ ká dọ̀rùn mọ́tọ́. Rally wa ti dé, ẹ̀ka jáde síta lọ́pọ̀ yanturu. Èmi ti ṣe mathematics tèmi o lórí ọ̀rọ̀ rally yẹn ni o. Nǹkan rè yìí wá lójúbọ̀rọ̀. Mo máa ń sọ pé nǹkan rere ìfẹ́ kan ṣe òun, ènìyàn ló máa yan adẹ́takú pé dandan dandan mo fẹ́ ṣe rere. Èmi ti ṣe mathematics tèmi. Tí àwa bíi 2 million bá jáde lẹ́kìtì ń bíbá yìí, kí bíi 3 million jáde lóńdó, kí 2 million náà kó tún jáde lọ́ṣun or 2.5, kí Ìbàdàn fún wa níbi 4 million, kárọ́ síta, kárọ́ síta gbọ̀gọ̀rọ̀rọ̀, kí Ògùn fún wa ní 4 million, ká máa expect bíi 8 million ní Èkó lé. Káwá wo sójà tí ó dojúkọ wa. Ó lè dàbí eré. We need our freedom. Nàìjíríà ti dorí kodò. Nàìjíríà kọ́ ló dé dorí kodò, Yorùbá ló dorí kodò, torí gbogbo tí Nàìjíríà tó ń bàjẹ́ lónìí, gbogbo tí Nàìjíríà kí wọ́bọ̀ tó ń bàjẹ́ lónìí, Yorùbá ni. Ṣé gold wa tán wà lójoojúmọ́ ni? Tán bá rí gold ní Sàfàrà, tí Sàfàrà ní í ṣe. Tán bá rí gold ní ilẹ̀ Yorùbá, ó di ti federal government. Ṣòkòtà má bò wá ní. Name them. Yorùbá kàn ń fojú rí òkú wọn àjárí òkú lọ. Àkókò ti tó. Super mega rally, rally tí ń gbọ́n yàrá dànù lára èèyàn, rally tènìyàn fi sọ pé mi ò jìyà mọ́, rally tí ń gbé ènìyàn wọnú ògo, rally tí ń ṣe ìtúsílẹ̀ fún èèyàn tó máa tú gbogbo ìran Yorùbá lẹ̀, tí ara máa tú ìran Yorùbá, tí ara máa tú ìran Yorùbá. Ṣé àwọn ọba wa lọ pé Ṣáínà wá? Go to from Ilé Ifẹ̀ to Ilé Ìṣà bíbá yìí, both left and right. Èmi máa wí, èmi máa wí, mi ì dẹ̀ fara pamọ́, àyàfi tí ò bá rí bẹ́ẹ̀ nìkan ló kù tí mo dẹ̀ mọ̀ kó rí bẹ́ẹ̀. From Ilé Ifẹ̀ to Ilé Ìṣà, both left and right làwọn Fúlàní àti China. Bí China ṣe ń gbẹ́ títí wọn tó kó machine tí làwọn Fúlàní náà kó jígà àti àáké táwọn wa gold wa bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ń drive lọ, ẹ̀ máa rí wọn lẹ́gbẹ̀gbẹ́ títì. Tó bá dọwọ́ alẹ́, they became armed robbers.
Ọmọ Yorùbá wọn fọmọ Yorùbá lórí ọ̀fẹ́ o. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà Ọbọ̀kún. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ilé Ifẹ̀, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni o. Fúlàní tí ń wakùsà, tí ń fún ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá lówó, ọba ilẹ̀ Yorùbá tó ń fi jọba, ó tún fi ń joyè. Ẹ̀dẹ̀ ní ká máa wòra wa ràn. Tí àwọn bàbá wa dẹ̀ sọ pé ẹnu ara ẹni lẹni fi kọ́ mi jẹ ìyẹn láyé àtijọ́. Ẹja jáde síta ká fi gbogbo ara wa kọ pé a ò jẹ̀yà mọ́. Ètí Nàìjíríà ń sọ wá lọ́gọ tán gbá màmá wa lórí òtúgẹ́. I want you to be part of that rally. Tẹ́yìn ò bá lè ṣe torí ara yín, ẹ ṣe torí ọmọ. Thank you, màmá mi Olúrẹ̀mí àbíyamọ tòótọ́, yóò dára fún yín, ojú òní tí yín máa mi. Tẹ́yìn ò bá lè ṣe nítorí ara yín, it is better ká ṣe nítorí ọmọ ẹni. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà ń lé, ọmọ yẹn ọ̀dájú ni. Láti ìgbà tó ti lọ kò tẹ́ ẹ wo yìí, ọ̀dájú ni. Kì í ṣòun náà ló dájú jẹ́ ó dájú. Òun kọ́ lé ọ̀dájú o. Nàìjíríà ló sọ di ọ̀dájú o. Nàìjíríà ló sọ di ọ̀dájú. Ẹni tí ò tí get life ara ẹ̀ gan ló máa rántí òbí. Ohun tó lè mú ìgbà ọ̀tún padà wọlé Yorùbá rèé o. Ohun tó lè mú free education wọlé Yorùbá padà rèé o. Ohun tó lè mú free health padà wọlé Yorùbá rèé o. Ẹ jẹ́ kí fún yín ní example kan tẹ́ ẹ fi rí mi látọjọ́ Thursday. Ẹni tó súnmọ́ mi gangan gangan, àkàdédé rí pírúrúrúrú, ó ń dẹrùn kọlẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Abágbé dùgbà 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 dùgbà, ẹ gbà wá o, ẹ gbà wá o, kò gbẹ́dọ̀ kú, kò gbẹ́dọ̀ kú ni o. Kì í ṣe ìyá mi Ṣọlá kò gbẹ́dọ̀ kú o. Ẹ ní kún kékeré, ìyá mi Ṣọlá kò gbẹ́dọ̀ kú. Kẹ́ ẹ lè mọ̀ pé ibi tẹ́ ẹ ń pè ní ilé ìwòsàn, ilé ikú ni. There is nothing like hospital in Yorùbá land. Ilé ikú, ilé ikú, ilé àrùn. But tá a bá ní òmìnira wa, free health will come back. Mo ṣe àsọ̀tàn mọ́ ṣe bí èmi inú kòkó náà bí èmi sí tẹ́ntẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ tẹ́ntẹ́ ẹlẹ́ra àti mímu tí ya ń dẹ́ yàmi pọ́ síta báyìí, wọ́n dẹ̀ fọ́ lóde maternity. Àwa discover pé sugar level yẹn ló ti high. Ṣé mọ̀ pé wọ́n ń béèrè owó káàdì lọ́wọ́ wa? Ṣé ó ní káàdì ń bí báyìí? Ẹ kọ́kọ́ lọ gba káàdì. Ẹni tó béèrè káàdì lọ́wọ́ wa nígbà tí mo fà á kí n gbé ń gbò lórí lọ́gá ìbá gbà pé tètè yáyáyáyá, tí ẹni ìbá lè kù sí bíbá, ìwọ náà máa kú lálẹ́. Nítorí bá máa dà ló máa dà. That is Nigeria for you. That is Nigeria for you. Àwọn leader wa ń gbà yẹn lọ́hùn. Ẹ lọ béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ó lè jẹ́ number 34 ló ṣe nínú family wọn. Kan ṣúlẹ̀ ní Awólọ́wọ̀ ló ń tọ́jú wọn. Free health ni, free education ni. Tá máa gbé wọn okùn wọn sílé tìbà, wọn máa sọkọ́ wọn lọ́rùn ni. Thank you, bàbá mi. Wọ́n máa so sílẹ̀tì kọ́ wọn lọ́rùn ni. Gbogbo ìṣẹ̀mí ayé wọn tó fi gbélé ayé wọn lọ́fẹ̀lẹ̀ ni, lọ́fẹ̀lẹ̀. And we now see opportunity láti gba ògo tó gbà lọ́wọ́ àwọn bàbá wa padà. They became enemy for their own origin. Àwọn ọba wa ni o àti senator. I can remember one of the interviews tó ṣe fún Gbẹ́ngà Daniel, the former governor of Ogun State. Ó sọ, ó ní òun náà benefit gan bó ṣe sọ́nà nìyẹn nínú iṣẹ́ bàbá Awólọ́wọ̀. Ẹ̀yin àwọn Ògùn, ṣe lè bá wa dárúkọ corporate tí Gbẹ́ngà Daniel tó ṣe lọ́dún 8 tó lò? They are just go there to become a billionaire. Owó ọ̀fẹ́. But Fúlàní, àwọn Fúlàní leaders tí wàá sọ fún wọn sìn, tẹ́ ẹ bá gbà kán gba òmìnira yẹ, àwòf money tẹ́ ẹ̀ rí ẹ̀ ní rí mọ́, jíìpù tẹ́ ẹ̀ rí gbà yẹ ẹ̀ ní rí gbà. That is why they became the enemy of the struggle. Àwọn tó yẹ kó jẹ́ number one, kó wà ní front front, káwa máa tẹ̀lé wọn lẹ́yìn. Ọ̀run rẹ fún bàbá Gani Fáyẹ̀mí, bàbá mi Táyé Ṣóláàrin, Franco Kori, ta ló tó pọ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ kọ́, Ransome Kuti, name them. Àwọn tí mo mọ̀, wọ́n máa wà wájú wọn ní ká máa tẹ̀lé wọn lẹ́yìn. Ikú bọ́lá jẹ́ nílẹ̀ Yorùbá lọ́wọ́ kan ló mú gbogbo àwọn àgbààgbà tó nífẹ̀ẹ́ Yorùbá, lọ́wọ́ kan ló mú wọn lọ. Àwọn tó dé òní akótilétà, they are there láti pa ìran Yorùbá lẹ́kùn ni. Wọ́n dẹ̀ rí i pé o, mo tún sọ lálẹ́ yìí, nígbà tán pa ọba méjì lẹ́kìtì, ìyẹn la ṣe ń dárò lọ́wọ́ pé for the first time in the history of the Yorùbás, wọ́n ń gbé òkú ọba lójú títí bá ẹ̀jẹ̀ kan tó Odidi ọba ìlú ìyẹn láti dárò lọ́wọ́ pé ìmọ̀rẹ́ o láti gbọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ní Èkìtì, Kwara, wọ́n tún mú kan balẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọba yìí pé Yorùbá Security Summit, a rò pé wọ́n ń ṣe títí wa ni, àti torí pé lára àwọn tó kù ní ẹ̀rù ló ń bà wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí ń bọ̀? Kí lẹ àbábọ̀ kẹ́ lè mọ̀ wípé they are not for us. Mo ti sọ kiri, tẹ́ bá gbàgbé, pé ọba kan nígbà tí gbogbo wa bá ń enjoy, tó fẹ́ ra mọ́tò, tó lè lọ sọ́jà, tó lọ ra mọ́tò. Ó tún sọ sórí fún wa lọ́jọ́ yẹn náà pé ní ìlú òyìnbó ò lè kó cash lọ kó ló fẹ́ lọ ra mọ́tò, ó kàn máa mówó díẹ̀ lọ ní wàá jọ bó ṣe máa máa sanwó tó kù. Pé nígbà tí ilẹ̀ Yorùbá bá dà bẹ́ẹ̀, ta ló máa jẹ́ security fáwọn? Ta ló máa jẹ́ gate man tàwọn? Ta ló máa máa dáná fún wọn? Ta ló máa máa gé flower nílé ọ̀dọ̀ wọn? Kẹ́ ẹ lè mọrú àwọn ọba tá a ní lénìí. Ìkan wá adọ́dọ̀ ìkan náà ní kẹ́yàwó wa dáadáa. Ó ní ẹ̀yin ọmọdé, ó sọ báyìí, oníṣẹ́ ìkàdọ́gba. Mo ní kábíyèsí, lamẹ́ríkà, ní London, ní Canada, ní China, ní India, ní Japan. Mo wá bẹ̀rẹ̀ sí dárúkọ yẹn, mo ń dárúkọ. Ó wá ní ṣé mo ti débẹ̀ rí? Ní ìrìn àjò mi ò kọjá ilẹ̀ Yorùbá rí. Mo ní sàyè ìka wọn náà ò dọ́gba, àwọ̀ wa ló yàtọ̀, bí ọwọ́ wa ṣe rí lọ́wọ́ wa náà ṣe rí. Ó wá gbójú kò lọ́dọ̀ mi, ní ẹ̀yin ọmọ ẹ̀sìn ṣá, ẹ ṣáà fẹ́ fọ́ kòkó ọbẹ̀ wa. They know pé ìkòkò ọbẹ̀ wọn ní Nàìjíríà. That is why they don't want Yorùbá to enjoy the benefit of our fathers. Àwọn ọba wa ni o. Agbẹ́dọ̀ gbégbé ayé ẹni tí ò léèyàn. Mò ń sọ eléyìí kẹ́ ẹ lè mọ̀, mi ò fi parọ́ mọ́ wọn. Ẹlẹ́dàá wọn wà ní bíbá yìí, àwọn ni ò sí ní bíbá yìí. Ẹ lọ wo ìṣesí wọn. Mo ti sọ rí nínú ọ̀rọ̀ mi náà pé tí tẹ̀gbọ́n-tàbúrò bá ń jà, tí bàbá dẹ̀ rí pé àwọn ọmọ ìjà tí ò torí pé ẹ̀gbọ́n ń yan àbúrò jẹ lójoojúmọ́ láìláì, tí o táwọn àtìyá àti bàbá táwọn àdẹ sọ̀rọ̀, ìṣódà tí ẹ̀gbọ́n ṣe fún àbúrò, inú àwọn òbí yẹn dùn sí ni. And that one will give ẹ̀gbọ́n more strength, more energy to continue. Òní ó ṣẹlẹ̀ sí ìran Fúlàní àti ìran Yorùbá lọ́wọ́. Fúlàní wá dún ìkòkò mọ́ wa, èyí tó yẹ kí àwọn bàbá wa ṣe pé níbo ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn kẹ. They keep quiet. Wọ́n kọ́kọ́ gbá ìkan nínú wa lójú gbòó. Ẹ ti gbàgbé Dr. Borode. Our obas keep quiet. Wọ́n tún mú èkejì, wọ́n tún gbà gbòó. Ẹ ti gbàgbé ọkọ lóyún. Àwọn ọba wa ni wọ́n dákẹ́, wọn wòran ni. Wọ́n wá mú wọ́n náwó mú àlàájá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dórí brother wa owó lábí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dórí Tolúlọpẹ́ Arótilé. They keep quiet. Àwọn wa nígbà táwọn eléyìí ti dákẹ́ yìí, bí a ti ń ṣe yẹ ó dùn mọ́ wọn. Náà bá yalu ọ̀wọ̀ ẹ̀mí yẹ̀mí tó sọnù bẹ́ẹ̀. Ọba wo ló jáde lénìí tó condemn ẹ̀? Tẹ́ báyìí lọ sọ́dọ̀ wọn lénìí, wọ́n máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Ìyẹn wá fún Sultan of Sokoto lórí ọ̀fẹ́ láti tún bí ọmọ tuntun again, Mahmuda. Ẹ̀rí bá ṣe kó àwọn èèyàn sí kòtò. Full video yẹn wà lọ́wọ́ mi. Àwọn ló ní jígà àti ṣọ́pẹ̀ tẹ̀ ń wò yẹn. Nígbà tán kó àwọn yẹn débẹ̀ yẹn tán, wọ́n gbé jígà àti ṣọ́pẹ̀ lé wọn lọ́wọ́ ká máa gbẹ́lẹ̀ lọ. Wọ́n gbẹ tán, wọ́n ní kó síta, wọ́n ní kó wọnú ẹ̀ náà, bá bẹ̀rẹ̀ sí dáàbò bò wọ́n bẹ̀. Àwa ní kẹ́ ẹ jẹ́ ká dìde. Méjì mẹ́ta náà ṣe ń pa nílẹ̀ Yorùbá táwọn ọba yóò dá sí. Ṣẹ́ni pé tá máa pa mọ́ṣẹ́ ń pa wọ́n níbẹ̀ náà yẹn? Ṣẹ́ni pé àwọn ilé máa dá sí ni? It is better for us láti ṣe ohun tí ò ní jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa. Òun náà ní mega rally yẹ. Yorùbá gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn Fúlàní. We must not allow the agenda of Sultan of Sokoto kó wá sí ìmúṣẹ lórí ilẹ̀ Yorùbá. Ẹ má wo tàwọn ọba yẹ, ẹ má wo àwọn ọba. Wọn rí àwọn ní palace àwọn ọba wa, wọn ò rí àwọn ọ̀tá tẹ́pọ̀ ọmọ Yorùbá lù lóògùn. Ọmọ Yorùbá ẹgbẹ́ wọn náà lù lóògùn. Ọmọ Yorùbá ẹgbẹ́ wọn náà lù lóògùn. Àwa tá a wà ní sọ̀rọ̀ àndé wọn, á jèrè wọn. Ìlú tó jẹ́ pé ó bí 1 million miles bíbá yìí náà lọ ń jàdù. Ẹ wojú ilẹ̀ kẹ́ ẹ wọ ojú ọkọ̀. Ìwà ní sọ ẹrú dọmọ, ìwà dẹ̀ ní sọmọ di ẹrú. Lẹ́nu máa wọlé ìrírí àkótílétà lè fẹ́ yàn, àrùn gún ọmọ lè fẹ́ yàn. Ẹ jájọ wo lẹ̀ kájọ wo. Ara agbára tí àwọn Fúlàní ń lò lé wa lórí ni pé all our kábíyèsí keep quiet.
Ṣé nígbà táwọn bá keep quiet, they have option. Tẹ bá gbọ́ pàrọ̀rọ̀ lé ní majority of them ní palace wọn náà ti ní helicopter tó máa gbé tán sá lọ nìyẹn. Wọ́n lè máa wọ plane ní bíbá ẹ̀ mọ́, ó jẹ́ Ghana náà ti máa lọ wọ plane. Níbo lèmi àtẹ̀yìn ti máa wọ alùpùpù? It is better ká má jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ jáde sí rally yẹn torí títí yín, torí tọmọ, torí tọjọ́ ọ̀la. Sà, àwa yìí tá a bá kú báyà àní lọ́rùn wọ̀. Tá a bá ń ba lọ báyìí, tá a bá kú báyà àní lọ́rùn wọ̀. Ẹni kí ni àní lọ́rùn wọ̀? Èrèdí torí pé ògo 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 ń bẹ nílẹ̀ Yorùbá, Nàìjíríà ò járe lò. Ògo ń bẹ nílẹ̀ Yorùbá, Nàìjíríà ò járe lò. Ìrìn tí mo rìn ní àná, ṣé àná ni? Ṣó ti di àná àbí ìjẹta? Ọjọ́ Friday àyà ó jẹ́ kí n mọ̀ pé ògo ń bẹ nílẹ̀ Yorùbá, ìdùnnú ń bẹ nílẹ̀ Yorùbá, ìfọ̀kànbalẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá. Àárín lò gbogbo ẹ̀ lọ́lọ́run máa béèrè lọ́wọ́ wa pé ilẹ̀ Yorùbá ni mo dá ẹ sí, kí ló dé? Ògo ẹ̀ rèé, kí ló dé tó ní ìfọ̀kànbalẹ̀? Mi ò tiẹ̀ ní sáyìn ayọ̀ lójú ẹ̀ rárá. Kó wá ní Nàìjíríà ni àwọn Fúlàní yẹn ń pa wá ní ọwọ́ báyìí ni máa lọ sọ́nà àpáàdé lọ́jà àjẹkù ìyá ẹ̀ lọ́hùn. Ó mọ̀ pé ó yẹ kó dìde kó jà. Ìlú wo lórí ògo ẹ̀ ló lé ní tí ò jà? Mo ti sọ tẹ́ńsírẹ́lì fún yín. This is our own David tí kò ní pa, àrùn ò ní ṣe. Tí David ò bá ti kú sójú ogun, ọmọkùnrin ò ní kú sójú ogun. He will face that Goliath and he will win. Ọlọ́run gbé Goliath, ó gbé ṣubú níwájú ẹ̀. David títí wa rè tọ́lọ́run gbé dìde fún ìran Yorùbá. Kì í ṣe àwọn alágbádá white mú tí wọn ò tó táwọn ní wọn tó ẹni tí ò lógun nínú pé tó lóun lógun lẹ́kọ̀ọ́. Ẹ sọ́ọ́lì, kì í ṣe nínú pé ẹ má bínú, network ló ń ṣe bó ṣe wù ú. Àwọn alágbára alágbára mẹ́mẹ́rò èrè ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nínú ẹ̀ 20th century. Yorùbá àṣìwà nínú òkùnkùn. Àdé sọ fún wa pé inú òkùnkùn ní Nàìjíríà, òkùnkùn ní Nàìjíríà. It is better for us to live. It is better for us to live. Má fòkó omi dọ́nà Yorùbá ní ìjọkànlẹ̀ yẹn kọ́. Kẹjẹ ká wá jáwọ́. I'm a Yorùbá man, but I still believe in Nigeria. Nàìjíríà yìí ló máa pa ẹ́ o. Wàá rí rere Nàìjíríà o. Fúlàní máa gbé yín sá o. Fúlàní máa gbé yín máa o. Kì í ṣe pé wọ́n máa gbé yín nìkan ni o, wọ́n á dófùrọ̀ yín. Báyìí lè máa mọ̀ pé these people, they are wicked, pé kì í ṣe àwọn tó yẹ kí ìran Yorùbá máa bá gbé. Agbẹ́dọ̀ jáde síra nìyẹn, kágbára wa kò nínú ìgbèkùn. Agbẹ́dọ̀ jáde, agbẹ́dọ̀ jáde. Àwọn bàbá yìí ti tà wá, àwọn bàbá yìí ti tà wá. Èrè tán tà wá lẹ́fẹ̀ẹ́ tí Sultan Sokoto wá ń pàṣẹ nílẹ̀ Yorùbá, tí kò sí kankan nínú àwọn ọba wa tó lè ké káì. Don't say that again, this is Yorùbá land. Wọ́n ti gbowó orí wa, gbogbo wa. Wọ́n ti ta gbogbo ilẹ̀ Yorùbá fún wọn. Òun lẹ́fi rí wọn bí àwọn ọmọ wọn ṣe ń wọlé. Wọ́n yìí ń wọlé Thursday, Friday, Saturday. Report tí àwọn ọmọ fún wa ni wípé, bàbá, mo ní ẹ má wọlé, gbogbo aṣọ kọ́lá àṣà lóru, ṣùgbọ́n ẹja àjò dìde fúnra lè yẹ. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ̀yin ará Èkó, Èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ẹ̀yin ọmọ Ògùn, iṣẹ́ ti yá o, iṣẹ́ ti yá láti ṣe o, iṣẹ́ ti ṣe á láti ṣe. Ẹ má jẹ́ kí Yorùbá ó dìtàn. Ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, tóbi dé Kogi, tóbi dé Kwara, iṣẹ́ ti yá fún wa láti ṣe, láti gbára wa nínú ìgbèkùn àwọn Fúlàní. Ẹ má bẹ̀rù. Mo ti sọ fún yín pé ẹni bá ń bẹ̀rù kò ní rí ohun tó dára gbà. Ẹni bá bẹ̀rù gan ò ní rógùn bàbá ẹ̀. Tó bá gbógun bàbá ẹ̀ lẹ̀, tó bá halẹ̀ mọ́, tó bá ti bẹ̀rù, ẹni tí ò jọmọ bàbá ẹ̀ ló máa gbógun ẹ̀ lọ. Ẹ tiẹ̀ jẹ́ kí Tinubu ọ̀dà àmì kò wá pa ọmọ Yorùbá. Ìwé bí on record. Ẹ má bẹ̀rù níbi tí ò sẹ́rù. Ẹ má bẹ̀rù níbi tí ò sẹ́rù. Ṣẹ́ni ní everyday tí èmi bá rántí ọ̀rọ̀ bàbá yẹ ló máa ń ṣe mí lọ́kàn kì kì. Ẹ wá ní ọ̀rọ̀ bàbá wo? Bàbá Brigadier General Kúnlé Tógun, kí ló sọ? Ó ní the Fulani invade all the Yorùbá land. Kì í ṣe yẹn nìkan, ó ní with arm. Àwọn ọlọ́pàá wa, wọ́n sunkún pé kò sọ́ta lọ́wọ́ wọn. Àwọn army wa sunkún kò sọ́ta. Bẹ́ẹ̀ làwọn Fúlàní kó AK-47. AK-47 ti di aṣọ ẹbí lọ́dọ̀ wọn, ó ti di gbàǹdó ẹ̀yọ̀.
A dẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọ̀gá wa IG, it's a Yorùbá man, majority of them there, wọ́n wúlò fún ìran Yorùbá. When the Fulani have IG as a son, wọ́n threaten Yorùbá bí wèrè ni. Ẹ mọ nǹkan tí Buratai, chief of army staff during the Baba Buhari, tó fojú ọmọ Yorùbá rí ni. We have chief of staff now. Ikú sì ń wọlé tọmọ Yorùbá bó ṣe wù. Èrè títí àfi gbẹ́dọ̀ jáde síta. We did not belong to Nigeria. Our forefathers, they are not in Nigeria. À ń ṣe Nàìjíríà, orísun wa ń ṣe Nàìjíríà. Yorùbá là wa, ọmọlúàbí òun ní ìṣe wa, ẹ̀yà wa, èdè wa ló fi yàtọ̀ síra wọn. Tí orílẹ̀-èdè a máa wà tí ò lédè. Mo wo inú documentary kan ńgbà tán dé Nàìjíríà, wọ́n ní their language Fúlàní. Ṣé mo gbọ́ Fúlàní? Ṣé mo gbọ́ Fúlàní? Ṣé Fúlàní ni ẹ́? We are Yorùbá, ọmọlúàbí, ọmọ kóòtù òjíire bí tó lóríkì tó jẹ́ pé tó máa ń kí wa orí wa ọmọ dìde ní nígbà tá à ń ṣe ọmọ àlè. Kí ló dé tá a wá hùwà bí ọmọ àlè? Ọ̀nà tá a fi ní hùwà bí ọmọ àlè ní ká jáde síta rally yẹ. Mo ti sọ, tó bá jẹ́ pé ntọ́lọ́run ọba mi òkè tó fún ẹ lórí ọ̀fẹ́ rèé láti ṣe, má ṣe tiẹ̀ nìkan o. Mo dẹ̀ ti sọ nínú program mi kan, ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti supply wa ní flag, gbogbo yín lẹ mọ nọ́mbà Ọláyọmí Kòìkí. Tẹ́ bá ti fún Ọláyọmí Kòìkí, ó mọ ibi tó ṣe ohun gbogbo eléyìí òun ló ṣe, gbogbo eléyìí látọ̀dọ̀ ẹ̀ ló ti wá. Tí bàbá Èkìtì bá ní ẹ mówó flag wa, mo fẹ́ jẹun ni. It is better kí n kọ́ sọ pé ẹ fún mi lówó oúnjẹ. Tí bàbá Èkìtì bá sọ pé mo fẹ́ ṣe rally o, mo fẹ́ pètè rally, mo fẹ́ jẹun ni. Sticker ní bàbá Èkìtì ṣe lórí lórí ọ̀fẹ́ àti ṣe lẹ́kìtì. And this time around, we don't need sticker. I need the sticker. Gbogbo àwọn tó sọ pé we need awareness, níbo náà ti gbọ́, níbo náà ti gbọ́dọ̀ Yorùbá? Níbo ìlú wo ní Nàìjíríà tó fọ́gò fọ́ àké fọ́ àmọ́ àmọ́ wa lórí flag? Tẹ́ bá ti fẹ́ ṣe, ah, mẹ́wàá ni mo ní agbára ẹ̀. Please call Ọláyọmí Kóìkí, Kóìkí Media, Kóìkí Media. Tí ní ọjọ́ rally yẹn, everybody máa mú tiẹ̀ dání. This thing belong to us. Orísun wa lélẹ́yìí, orísun títí wa lélẹ́yìí. Ibo ò lè bá wa sọ pé àwọn làwọn ní, Fúlàní ò lè sọ pé àwọn làwọn ní, bẹ́ẹ̀ náà Haúsá ò lè sọ pé àwọn làwọn ní. It is better that we defend our own orísun and fight for our identity. You must be there. Wà sójúlówó ọmọ ọkọ Yorùbá, torí àríṣe láríkà, àríkà láríṣe. Ohun tó ní kálukú wa bá ṣe lẹ́ni yóò di ìtàn bódọ̀là. Èyí tí Awólọ́wọ̀ ṣe, lójoojúmọ́ náà ń darúkọ Awólọ́wọ̀. Lẹ́kìtì wa ń bí báyìí, lójoojúmọ́ là ń darúkọ bàbá Michael Adékúnlé Ajáṣin, lójoojúmọ́ náà ń darúkọ Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ ni lójoojúmọ́ náà ń darúkọ Bísí Ọ̀nàbànjọ lógùn State, Ambrose Alli, Alhaji Lateef Jákàndé, àwọn tí ò lérò pé wọ́n lè nílé ní time yẹn lọ́hùn, low cost house láyé ìgbà tí Yorùbá tí wọ́n lo tí wọ́n sì ń lo program tí ń ṣe Yorùbá lóore. Nàìjíríà dá wa padà sẹ́yìn, adigbàntó ẹ̀yọ̀. It is better we fight for our freedom, be part of it. Rally wa ti dé oṣù karùn-ún yìí ni o. Ẹ má béèrè ọjọ́.
Yorùbá, ẹja lọlé o.
Rally ń bọ̀.
Kò sí nǹkan kan mọ́ Nàìjíríà o. Àsìkò nìyí o, àsìkò rèé o. Ọmọ Yorùbá, àsìkò nìyí o. Rally, ẹ jẹ́ ká tún yáyá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún fi àsìkò iṣẹ́ ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó tẹ̀lé mua Onítìrí group, kí gbogbo wọn bọ́ síta lọ ṣe rally. Tó bá ti pe rally, kí wọ́n wo crowd tó máa bọ́ síta, kí gbogbo wọn náà darapọ̀ mọ́ wọn. Àjọ ní Yorùbá Nation ni o. Wọn ò lè gba Yorùbá Nation tó lè ní sí kọ́ wá nítò gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí o, ẹ ní ṣe ẹ ní sí ní Yorùbá land o. Kò possible o. It's not going to work o. It doesn't work that way o. Please and please, my people all over the world, tell your people at home to wake up, to prepare themselves down. Once the alarm blow, everybody should rush out. Don't wait for anybody. Once you hear super mega rally is out, please just rush yourself. Gbùdùgbùdùgbùdùgbùdù ìtayà, ẹ jẹ́ ká lọ ṣe o. Ogun yóò ní kó wa, aburú yóò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa o, ìdààmú ò ní dé bá wa o, láṣẹ Èdùmàrè. Ẹ àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ bá wa pín ètò yìí síta. Ojú òní tí aburú òní ṣẹlẹ̀ sí ìyàwó òní dákẹ́, àní dákẹ́, àní dákẹ́. A continue náà ni láti máa create awareness. Olódùmarè á dẹ̀ fún wa ṣe. Gbogbo làálàá kókó jọjọ ariwo wa kò ní já sásán ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Ẹ wá ra aṣọ, Aṣọ ni mò ń tà o. Summer ti dé. Mo láwọn aṣọ tẹ́ lè fi rock summer tó jẹ́ native, àwọn native tẹ́ lè fi rock summer, tẹ́ lè fi rock summer tó mú yes, gbogbo ẹ̀ ló wà o. Ẹ pè mí o, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ wo tó wà lọ́ọ̀kan mi yẹn, ó rock summer o. Mo dẹ̀ ní ní oríṣiríṣi designer, oríṣiríṣi colour. Òun ni mo ní aṣọ tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, lóríṣiríṣi ẹ̀ ló wà. Ojú òní tì yín o. Ẹ wá ra aṣọ o. Lágbára Ọlọ́run, àtún máa ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ràn àwọn products tá à ń polówó, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ má wò pé Lady K ò display ni o. Àwọn spiritual items wa wà o, ó wà, ó wà, ó wà, ó wà, ó wà o. Ẹ̀hẹ́n. Bákan náà dẹ̀ ni product iléeṣẹ́ TL Natural Aba, ìyẹn náà wà available o. Ẹ pè mí kí n bá yín send phone number iléeṣẹ́ TL Natural Aba. Ojú òní tì wá, mi ní wá gbogbo yìí tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan-an ni o. Ire.